Ògo ni fún Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà lé àtètèkọ́ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ọlọ́run ò ní dójú tì wá, ọmọ Yorùbá. Àkórí ọ̀rọ̀ mi ní ẹni tí ó jókòó sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi yóò wí fún Ọlọ́run mi pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi tí èmi ń sìn. Òun kì yóò jẹ́ kí oòrùn kí ó pa mí nígbà ọ̀sán, bẹ́ẹ̀ sì ni kì yóò jẹ́ kí òṣùpá kó gbàbọ̀dè fún wa nígbà òru. Olúwa yóò máa pa àlọ àti àbọ̀ èmi àti rẹ mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Ó ní àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, ó ní wọ́n ṣubú. Ó ní àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ó ní wọ́n wólẹ̀. Ó ní àwa gbẹ́kẹ̀ wa lé orúkọ Olúwa. Olúwa, àwa ò lóhun méjì o bí ò ṣe bí ìkọ̀kọ̀ rẹ. Àwa ò lágbára, ìwọ lágbára wa. À ń tẹ̀síwájú lónìí, Olúwa wá darapọ̀ mọ́ wa o. Ogun elénìní, ogun alásàsí, ogun alárànsí, ọfà ayé lọ́nàkọnà nínú ayé gbogbo ọkàn tó bá rí bọ́kàsí àtèmi tí mò ń ṣàdúrà yìí fún wọn lórúkọ Olúwa. Olúwa, kẹ́bọ máa padà sórí ẹlẹ́bọ o, èpè kó máa padà sọ́dọ̀ elépè. Bámidélé San ni mo gbàdúrà fún yín o, ẹ ò ní kábàámọ̀ pé wá sílé ayé. Ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó ti ń dára báyìí, kò dára mọ́ lórúkọ Jésù, kò ní í ṣẹlẹ̀. Gbogbo ẹ̀tàn àwọn alágàbàgebè tọ́lókù bíi tí a fẹ́ gbégbà, bí Olúwa ti ń bẹ láàyè, tí ẹ̀mí rẹ̀ wà láàyè, mo gbà á ládùúrà, ogun Ọlọ́run, idà Michael kó palẹ̀ wọn mọ́ fún wa lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ̀rí bọ́kàsí, ẹ ní bá wọn wà láyé bí ẹni àìsí ń bẹ o lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi gbìyànjú kẹ́ bá mi ṣe ẹ̀ àwọn wo gangan ló yẹ láti jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lónìí. Irú àwọn wo gangan ní ìran Odùduwà? Mo rántí pé last program mi, àǹtí wa kan sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n ní Ìjẹ̀bú làwọn ń ta àwọn kì í ṣe ọmọ Oòduà. Mo ti gbọ́ rí tí ọba kan náà sọ, àti gbọ́ rí ọba kan náà sọ. Kí ló fà á táwọn èèyàn fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Lily Smith, ọ́fíìsà dada, gbogbo yín pátápátá ni mo kí o, ẹ káàbọ̀. Ọlákúnlé Àjàyí, a ò ní bá wọn ṣe lásán láyé, a ní wàbí aláìsí. Délé Dayọ̀, Ọlájùmọ̀kẹ́ Oyíndàmọ́lá, a ò ní ṣubú dànù, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Ẹjọ́ ẹ súnmọ́ bí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ inú wákàtí àti ọ̀wọ̀ yìí. A nídìí ká a fẹ́ wo àwọn nǹkan kan nípa brọ́dà wa MC Olúọmọ lọ́sàn-án yìí. Àwọn nǹkan kan wà tí èmi fẹ́ kí àwọn ènìyàn tí wọ́n ń gbọ́ mi, láwọn tó ń tẹ̀lé mi ni o, tí wọn ò rí bí ẹni wípé kí lélẹ́yìí fẹ́ sọ létí wa. Ẹ mọ̀ pé èmi kì í sábà dárúkọ bàbá yẹn, èmi kì í sábà dárúkọ MC Olúọmọ. Láti iye ọdún tí mo ti ń ṣe program, bóyá ni mo dárúkọ wọn pé ẹ̀mẹ́wàá. Ó dẹ̀ máa ń ní ìgbà tí èmi máa ń dárúkọ wọn, torí wípé ẹni tí Ọlọ́run bá ń bùkún fún, tí ènìyàn bá ń bùkù, ẹni tó ń burú ẹni bẹ́ẹ̀ kù, òun ló ní problem o. Èmi dẹ́ ìyá léèyàn, mi dẹ̀ kí n ṣe ẹni tó máa ń sọ pé òkè mo torí pé ẹnìkan ti wà nípò kan ká ló máa fi style style tọrọ owó lọ́wọ́ ẹ̀. Mi ò kì í ṣe olóṣèlú, iṣẹ́ tó ríran mi ni mò ń jẹ́. Mi ì dẹ̀ kí n déédéé dárúkọ MC Olúọmọ tí ò bá kí n ṣe wípé mo rí ìtọ́ni àti ìṣípayá láti sọ̀rọ̀ nípa wọn, tàbí láti fún wọn ní wọ́n ní, tàbí láti gbàdúrà fún wọn. Mo dẹ̀ dúpẹ́ pé wọn ò ṣubú dàánù rí. Tó bá tiẹ̀ ń fẹ́ yẹ̀, Ọlọ́run ò jẹ́ kó yẹ̀ tán. Lẹ́ni mo ní ọ̀rọ̀ díẹ̀ tí mo fẹ́ kó dọ́dọ̀ wọn, pàápàá jùlọ àwọn kọ́lọ́tì wa ní much message lénìí. Àwọn ọmọ Yorùbá la ní message lénìí. Àwọn nǹkan àmúyẹ kan, àwọn nǹkan àmúyẹ mẹ́ta kan wà tí mo fẹ́ kí Gbogbo ẹni tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kó mú lára bàbá yẹn. Mo máa sọ tó bá ti tó àsìkò, kẹ́dẹ̀ lè mọ̀ wípé mo fẹ́ sọ, bóyá kí n dọ́gbọ́n highlight ẹ̀ kó má lọ di pé ọ̀rọ̀ tá máa sọ tàbí call tá máa gbà kò ní jẹ́ ká lè padà sí díẹ̀ mọ́. Àwọn nǹkan kan wà tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń struggle lórí ọ̀rọ̀ Yorùbá tí a ò fi sínú ìṣe o, tí mo dẹ̀ fẹ́ ká wò lára bàbá yìí. Number one, kí n tó lọ sórí ọ̀rọ̀ bàbá Odùduwà, kí n tó lọ sórí ọ̀rọ̀ àwọn wo ni wọ́n ní àmúyẹ láti jáde gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, láti kọ̀yà fún ọmọ ilẹ̀ Yorùbá, láti béèrè fún òmìnira fún ọmọ ilẹ̀ Yorùbá. Àwọn tó ń jáde, ibo ni a ti ṣubú? Àwọn tó ń jáde, ibo ni àwọn àtúnṣe wà kó tó late before the 29? Kọ́lá Adams, ẹ káàbọ̀. Adébọ̀wálé Ṣọlá, ẹ káàbọ̀. Before on the 29, then irú bàbá wa náà, Bọ́lá Ahmed Tinubu, irú ẹ̀dá wo ló jẹ́? Ẹ rí wípé ìgbà tí gbogbo èèyàn ń pariwo, tí gbogbo wòlíì ń pariwo pé kì yóò sí ìbò, kò ní sí ìdìbò, ẹ rí pé ẹ ò lè borúkọ tèmi láàrin.